Yorùbá ni mí, ilẹ̀ Yorùbá la bí mi, níwọ̀ oòrùn Nàìjíríà, mo lè fọwọ́ sọ̀yà o. Yorùbá ló làṣà o, ẹ jẹ́ ká jọ gbé lárugẹ, ọmọlúwàbí ni wá, mo lè fọwọ́ sọ̀yà o.
Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyà ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o. Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyà ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o. Kò sóhun tó dàbí òmìnira, ó mà sú mi. Pẹ̀ràn Yorùbá ń sùn ju ogún mọ̀dé o. Yorùbá Nation ní kẹ́nà tiwa, ẹjẹ́ àrèlé o. Ẹjẹ́ àrèlé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyá ọmọ Yorùbá jẹ́ àrèlé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé tìyá o.
Àkàndá, mo kí níbikíbi tẹ́ bá ti láǹfààní láti mọ́ gbọ́ mi. Ojú yẹrí ńlọ́jọ́ wà níwájú ìpàkọ́ yẹrùn lọ́jọ́ gbẹ̀wò níyì, èjìká yẹrùn lọ́jọ́ gbẹ̀wò níyì. Ẹ̀ka ẹlẹ́ mo tún ti dé, ọmọ adó fọ́ ti lé gbaingbain.
Ẹ jẹ́ àsowọ́pọ̀ ìfẹ́ dojú.
Òjò ń payọ̀, inú òrè ń dùn.
Ọ̀tá lọ.
Ẹ wí fún òrí pé mo ní kọ́ mọ́ yọ̀ láyọ̀ ju òrùn fẹ́ dé.
Bọ́ká bá ń lọ 37 ń dá.
Ìṣubú alágbára.
Ta ló máa dúró?
The fall of the mighty Nnamdi Kanu.
Ká múra
Mazi Nnamdi Kanu.
wa lọ́mọ ìyá.
Ṣé Nnamdi Kanu ṣubú? Irú ìṣubú wo la lè pé tiẹ̀?
Òdòyin.
Ọlọ́run ọba mi ń gbọ́, kò ṣubú. Ìdí ni wípé ikú ogun nípa kíkanjú, ikú odò ní pòmùwẹ̀.
Jẹ́ àrẹ̀lé wa
Èmi mo dá tó ṣe èyí, ikú ẹwà ní pọ̀kín.
ká lè gbádùn.
Ikú ara rere ní pòódẹ. Kó tèmi, kó tèmi, kó tèmi, ọdẹ àkótí ẹ̀ nínú apó, àgbẹ̀ àkótí ẹ̀ lọ́rùn ebè, pẹ̀kín rẹ̀kí lálágbèrè ó kò tiẹ̀ láyà obìnrin. Ẹ̀ka alẹ́.
Ilé tíyá ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé tìyá.
Àkàndá, mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé, gbogbo ọmọ kóòtù òjìbí, ọ̀rọ̀ yìí kàn wá.
Àkàndá alóró.
Ìdí ni pé ikú tí ń pojúgbà ẹni, òwe ńlá ní pa á fún ni.
Yorùbá Nation là ń fẹ́ o. Yorùbá Nation lórílẹ̀‐èdè wa. Yorùbá Nation, òmìnira dé, ẹ jẹ́ á lọ. Yorùbá Nation là ń fẹ́ o. Yorùbá Nation lórílẹ̀‐èdè wa. Yorùbá Nation, òmìnira dé, ẹ jẹ́ á lọ. Gbogbo ọmọ Yorùbá.
Ìròyìn kan wá kú ọba wa lójijì pé wọ́n ní wọ́n mú Mazi Nnamdi Kanu.
Ẹ jẹ́ ká sowọ́pọ̀, ká fìmọ̀ ṣọ̀kan, ká lè wọlé wá sàn.
Ẹ jẹ́ kí n dúpẹ́ olórí àdá àdá tán pé olórí àdá rèrè àrè lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Àkàndá ọ̀rọ̀ Awíkonko màmá wípé
Ilẹ̀ ta jogún kó má di
ọ̀tọ̀ ní fans, ọ̀tọ̀ ní supporter, ọ̀tọ̀ ní family.
Yorùbá Nation là ń fẹ́ o.
Fans lè fà lọ nígbà tá a bá ṣe ń tó dùn mọ́ wọn.
Yorùbá Nation.
Supporter máa support ẹni nígbà gbogbo. Ẹ̀wá ara wọn family wọn kì í fi nílẹ̀ nígbà kọ̀ọ̀kan. Bó ṣe wà nílèkè lọ́wọ́ à ń gbàǹjà. Bí mo ṣe ní tèmi nìyẹn, mo ní fans, mo ní supporters, mo ní family.
Yorùbá Nation, òmìnira dé, ẹ̀jẹ̀ lọ.
Yorùbá Nation dìgbẹ́. Àwọn afẹ̀mí ẹni ṣòfò, àwọn ẹfikóró pani, ó dájú wípé ìjọba ò ti ṣẹ́gun wọn sẹ́yìn sẹ́yìn. Àwọn tí wọ́n ń ṣàjọyọ̀ lórí mímú tí wọ́n mú Nnamdi Kanu, kí lè rè jẹ́ wọn? Kí ni wọ́n gbà nínú àjọyọ̀ tí wọ́n ń ṣe? Kí làjọyọ̀ wọn dà? Lélẹ́yìí tó túmọ̀ sí wípé ìdí tí mo fi pè é ní the fall of mighty Nnamdi Kanu kò túmọ̀ sí wípé Kanu ṣubú, ṣùgbọ́n mo pè é ní ìṣubú alágbára. Ìdí ni wípé àkọ́kọ́ ni pé kò sí ẹni tí Ọlọ́run ò lè mú. Mímú tí wọ́n mú Nnamdi Kanu, ó pín sí ọ̀nà oríṣiríṣi. Ó lè tún nǹkan ṣe eléyìí tí wọ́n bá fi ọwọ́ òfin tó lọ́nà tó tọ́, tí wọn ò sì mọ̀kàrúrù, ó lè mú àlàáfíà wá. Ìdí ni wípé arákùnrin ọjà fún nǹkan méjì, ó ń béèrè fún ẹ̀tọ́ ẹ̀ àti ẹ̀tọ́ àwọn èèyàn rẹ̀ ni. Báwa náà ṣe ń béèrè fún ẹ̀tọ́ tiwa, àwa kọ́ la dájọ́ ọ̀nà tí wọ́n gbé gbà. Ìkìlọ̀ tèmi Àkàndá ṣe fáwọn tọ́jẹ́ tiwa ń gbà náà ni wípé ẹ má jẹ́ á béèrè fún òmìnira wa lọ́nà tí yóò mú ìdàlúrú tàbí jàgídíjàgan lọ́wọ́. Ẹ jẹ́ á gba diplomatic way lélẹ́yìí tó jẹ́ ìrọwọ́rọsẹ̀, ìdúnadúrà pẹ̀lú ìjọba àpapọ̀, ìdúnadúrà pẹ̀lú àwọn àjọ àgbáyé, ìlò ọ̀nà tòfin, ọ̀nà tó bá òfin mu. Ẹ rí i pé ntẹ́mi Àkàndá ń pariwo nìyẹn. Tẹ bá wà wò dáadáa láti ìgbà tá a ti gba ọ̀nà ẹ̀rọ̀wẹ̀lẹ̀, ẹ rí i pé à ń dàgbàsókè sí ni lójoojúmọ́ nínú ìbèrè fún ẹ̀tọ́ wa, nínú ìjà fún òmìnira wa, nínú ìbèrè fún orílẹ̀-èdè Yorùbá tí ò ní pẹ́ tẹ̀ wá lọ́wọ́. Mímú tí wọ́n mú Nnamdi Kanu, ẹ̀jẹ̀ abira wa léèrè, does it mean pé Biafra ò ní wáyé mọ́ nítorí ẹ̀? No, kò dá Biafra dúró. Ìdí ni wípé Nnamdi Kanu nìkan kọ́ ni Biafra. Majority àwọn èèyàn ni wọ́n ní ìfẹ́ sí Biafra tí wọ́n jẹ́ ẹ̀yà Ìgbò. Ìdí ni pé wọn ò nígbàgbọ́ nínú constitution Nàìjíríà mọ́, wọn ò nígbàgbọ́ nínú orílẹ̀-èdè tí ń jẹ́ Nàìjíríà mọ́, ṣùgbọ́n wọ́n nígbàgbọ́ nínú Biafra. Lélẹ́yìí tá a mọ̀ wípé yóò bọ́ sí ọjọ́ àtàsìkò lẹ́nìkan kan mọ̀. Bá a ṣe nígbàgbọ́ pé Biafra máa bọ́ sí la nígbàgbọ́ pé Yorùbá Nation náà máa bọ́ sí. Ntọ́wá ṣẹlẹ̀ sí Nnamdi Kanu, kí làwọn àhesọ ọ̀rọ̀ tá a gbọ́? Wọ́n ní wọ́n set ẹ̀ up ni pẹ̀lú obìnrin. Kọ̀pẹ́ náà la rí fídíò yẹn lórí ẹ̀rọ ayélujára káàkiri, òun náà ń trend lọ́wọ́ báyìí. Wọ́n ní wọ́n fi obìnrin set ẹ̀ up ni. Obìnrin tán fi set ẹ̀ up, àbí fídíò yìí ó ti wà ń ta tẹ́lẹ̀ ni, àbọ̀sẹ̀sẹ̀ wà níta sọ́yẹ̀sẹ̀ ṣẹlẹ̀ tó ẹ̀sẹ̀ ṣẹlẹ̀ yìí ni? Wọ́n ní lára àwọn ọlọ́pàá nù CIA ni arábìnrin yìí. Oríṣiríṣi àhesọ ọ̀rọ̀ là ń gbọ́ tẹ́lẹ̀. Àwọn kan ní wọ́n mú ní Holland lójú ọ̀nà rẹ̀ sí Ukraine, àwọn kan ní Brazil ni wọ́n ti mú, àwọn kan ní Ethiopia ni wọ́n ti mú. Ẹ rí i pé kò stable. And Minister of Justice àti Attorney General orílẹ̀-èdè Nàìjíríà, Ọ̀gá Malami, tí wọ́n kéde lánàá wípé àwọn ti rí Nnamdi Kanu mú pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ Interpol. Interpol tí wọ́n jọ mú, àmọ́ ṣé ti Nàìjíríà ni àbí ti Amẹ́ríkà wọ́n jọ lọ ni, àbí wọ́n bá wọn track ẹ̀? Báwo ni wọ́n ṣe tọpa ẹ̀ débi tó wà? Ṣé mọ̀jà gbọ́? Ṣé bá a ṣe ń yọ́ só là ń yọ́ gbọ́? Kò sí nǹkan tuntun lábẹ́ ọ̀run, kò dẹ̀ sí ní tó bò lábẹ́ sánmọ̀. Àwọn tí wọ́n lé Nnamdi Kanu kiri, ǹjẹ́ ẹ̀tọ́ wọn lè káàkiri? Kí ni tí wọ́n lè káàkiri fún? Because tá a bá lé ni, tá a bá bá ni, ṣe là á dẹ̀yìn lẹ́yìn ẹni. Arákùnrin ò béèrè fún nǹkan méjì, ẹ̀tọ́ àwọn èèyàn rẹ̀ ló ń béèrè fún.
Bẹ́ẹ̀ sì ń pa kúkúrú pa gígùn ní ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn ní East, báwọn ológun orílẹ̀-èdè yìí bí wọ́n ṣe ń kọjú ìjà sí wọn, kò sẹ́lẹ̀ tó dùn mẹ́nì kankan nú, torí pa mọ̀ pé ìyẹn ẹlẹ́ran ara ni wọ́n dojú ogun kọ. Ọ̀rọ̀ Nnamdi Kanu, ẹ̀kọ́ ńlá la rí kọ́ ń bẹ̀. A sì tún nígbàgbọ́, bẹ́ẹ̀ la nírètí wípé ó ṣeéṣe kíjọba orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n ṣàmúlò òfin lọ́tẹ̀ yìí. Bọ́n bá ṣàmúlò òfin, á jẹ́ wípé Nnamdi Kanu yóò jáde níbi tó wà láìpẹ́. Ṣùgbọ́n bí wọn ò bá ṣàmúlò òfin, á jẹ́ pé orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ṣe é ní wọ́n máa ṣe é ní ẹni tá a ti ń wá tipẹ́ tàbí ẹni tá a fẹ́ sun jẹ tí ń fipó para. Kò sí lẹ́nu ẹnìkan láti dájọ́. Lóòótọ́ ni Nnamdi Kanu àti àwọn ìsọ̀ǹgbè rẹ̀ wọ́n gbé àwọn ìgbésẹ̀ tó nípọn tó jẹ́ ẹ̀kọ́ fáwa àti Yorùbá láti sọ ìgbésẹ̀ tá a bá fẹ́ gbé, àfi wọ́n ṣe ara wájú tó jìn sí kòtò tó kọ́ èrò ẹ̀yìn tí ń bọ̀ lọ́gbọ́n. Látàrí irú ìlànà tí wọ́n gbà tí wọ́n fi ń béèrè fún òmìnira tiwọn, lóòótọ́ ni pé wọ́n ti pẹ́ tí wọ́n ti bẹ̀rẹ̀, ṣùgbọ́n lẹ́nu ìgbà tí àwa náà bẹ̀rẹ̀ àti lé wọn bá, tá a bá tiẹ̀ tún tí ìyà wọn sílẹ̀ lélẹ́yìí tó fi hàn wá pé ìrètí ń bẹ fún wa even ṣáájú wọn pẹ̀lú ògo Ọlọ́run. Ìdí ni pé ntọ́ yẹ kó ní bọ́tọ̀ tí wọ́n fi síwájú ló fi kẹ́yìn, kàkà kó ní ẹ káàsán o, oníbọ̀tọ̀ rèé o, ó ní oníbọ̀tọ̀ rèé o, ẹ káàsán o. Àbú wọn o, mi ò gbọ́ àwọn ẹ̀yà Ìgbò, mi ò dẹ̀ sáta Nnamdi Kanu. Tí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀, ìyẹn lè jẹ́ kó bí òun ṣubú, èèyàn dẹ̀ lè jẹ́ kó gbé òun ró. Ó depend ọwọ́ tí kálukú bá fi, ó depend ọwọ́ tí kálukú bá fi jẹ́, ó depend ojú tí kálukú wa bá fi rí. Ṣùgbọ́n lọ́dọ̀ tèmi, akọni ní Nnamdi Kanu. Tí wọ́n bá rí irú ẹ̀ 10 nílẹ̀ Yíbò, Ọlọ́run ọba mi ń gbọ́, wọ́n ti gba Biafra tí wọ́n ń jà fún tipẹ́tipẹ́. Lóòótọ́ àlèmọ́sà ìráwọn máa lè, because lára àwọn àgbààgbà ilẹ̀ Yíbò àti láwọn tó ń condemn ẹ̀ àti láwọn tó ń ṣe dàjàgínníyòdò wípé Ọlọ́run ti mú, bí gọ́ọ̀mẹ̀ntì ṣe mú yẹn ni yóò mú àlàáfíà wà ní region àwọn. Mẹ́wàá kò sí àlàáfíà kankan ní ọ̀dọ̀ wọn láti 1960 tá a ti gba independent. Ṣùgbọ́n nítorí pé àwọn ń jẹ nínú àìdá orílẹ̀-èdè yìí, wọ́n ń jẹ nínú ìlọ́nilọ́wọ́gbà orílẹ̀-èdè yìí, wọ́n ń retí ẹ̀tọ́ lọ́dọ̀ ìjọba tí ń bẹ lóde, wọ́n ń dúró de ntí yóò tọ́ sí wọn, ntí yóò kàn wọ́n nínú àpapín orílẹ̀-èdè yìí. Irú wọn ò ní nífẹ̀ẹ́ Nnamdi Kanu. Ṣùgbọ́n ẹ lọlẹ̀ Yíbò, ẹ béèrè lọ́wọ́ mẹ̀kúnnù, ẹ béèrè lọ́wọ́ aláìní, ẹ béèrè lọ́wọ́ aláìlẹ́nìkan, yóò sọ fún yín wípé mẹ̀sáyà ní Nnamdi Kanu. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà làwa náà ní mẹ̀sáyà nílẹ̀ Yorùbá in person of Olóyè Sunday Ìgbòho, ẹni tí ń síwájú ogun, ẹni tí ọ̀kọ́ kàn. Àwọn àgbàlagbà rí i pé mo pòwe kan ńgbà tí mo bẹ̀rẹ̀ ètò pé kú akínní pa kíkanjú, ikú odò ní pọ̀mùwẹ̀, ikú ẹwà ní pọ̀kín, ikú ara ríre ní pòódẹ. Gbogbo àwa tá ń jà fẹ́tọ̀ ọmọnìyàn, gbogbo àwa tí à ń jà fún òmìnira, gbogbo wa náà la ní lọ́kàn wípé wọ́n dọdẹ wa, wọn ò ṣẹ̀ṣẹ̀ mọ́ dọdẹ wa. Àfẹ́rù eléyìí tó ṣẹlẹ̀ sí Nnamdi Kanu kù. Kò sẹ́ni tọ́mọ ẹni tí yóò kàn lọ́la. Possibility ń bẹ kó jẹ́mi ni yóò kàn lọ́la, who knows? Eléyìí ni gbogbo wa ti múra lẹ̀. Ṣùgbọ́n ìdí tó fi lè mọ́kàn wa ò ní wípé ọ̀nà ẹ̀rọ ńlá wa ń gbà láti béèrè fún òmìnira wa. Kò sí òfin kan tó tako self determination. Kò sí òfin kan tó ní kéèyàn má béèrè fún ẹ̀tọ́ ẹ̀. Kò sí òfin kan tó ní láéláé tí hàn rere ní kéèyàn wà lórí orílẹ̀-èdè tí kò fún láyọ̀, tí ò fún ní dùnnú. Lélẹ̀ tó túmọ̀ sí wípé àwọn Biafra wọn ò jáyò pa. Orílẹ̀-èdè Yorùbá tó fẹ́ dá dúró, àwa náà àjáyò pa. Now, Mímú tí wọ́n mú Nnamdi Kanu, ǹjẹ́ yóò bomi tútù sí àwọn ẹ̀yà Ìgbò lọ́kàn, àwọn tí wọ́n ń béèrè fún bẹ̀? Yóò mú ọkàn wọn yí gbèsè. Ó yẹ kájọ jókòó, kájọ wò dáadáa. Mo wí lẹ́ẹ̀kan, mo ní Nnamdi Kanu onìkan kọ́ ni Biafra, ṣùgbọ́n Yorùbá ní ikú pagilítí aláwọ̀ ábẹ̀lẹ̀ ntàsí ẹni tó fawọ́ rẹ̀ sóńdè. Now, wọ́n rí Nnamdi Kanu gẹ́gẹ́ bí agbẹnusọ wọn. Ohun kan tí mo fẹ́ràn àwọn ẹ̀yà Ìgbò sí òní wípé wọ́n tẹ̀lé adarí wọn even títí dàsokò tó wà yìí. Ẹ̀kọ́ tá a rí kọ́ lára wọn ni pé ǹjẹ́ tó bá jẹ́ ìkan nínú àwa Yorùbá tàbọ̀ kan nínú àwa tá ń jà fún òmìnira Yorùbá òun ni wọ́n mú báyìí, ṣé àwọn èèyàn wa, ṣé wọn ó dúró tì wá bí wọ́n ṣe dúró tì Nnamdi Kanu? Because orí mi wú nígbà tí mo wo Port Harcourt lénìí. Mo rí báwọn èèyàn ṣe tú jáde, tí wọ́n tú yáyá tú yàyà jáde, tí wọ́n ń wọ́de látàrí Nnamdi Kanu tí wọ́n mú. Bákan náà ni wọ́n ń dára wọn lọ́kàn lé nípa orílẹ̀-èdè wo ni wọ́n ti mú Nnamdi Kanu. Àbúrò rẹ̀ sọ wípé Kenya ni wọ́n ti mú. Ta la fẹ́ gbàgbọ́? Àbúrò rẹ̀ òun náà ni a lè gbàgbọ́. Eléyìí ta ti ń gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹjẹ́ àkàyẹn sí àhesọ ọ̀rọ̀. Ṣé lóòótọ́, ṣé obìnrin ni wọ́n fi dẹ páńpẹ́ fún Nnamdi Kanu, àbí pọ̀nkàn ṣàkókò ìdí? Bó bá jóbìnrin náà fi dẹ páńpẹ́ fún un, àjẹ́ wípé kò sẹ́ni tó bọ́ lọ́wọ́ ọrú ẹ̀. Lọ́nà wo? Ṣé obìnrin àjèjì ni báwọn èèyàn kan ṣe portray ẹ̀, àbí wọ́n ti mọra tẹ́lẹ̀? Ọjọ́ mélòó náà ti ń bára wọn bọ̀? Ẹ jẹ́ àjọ béèrè lọ́wọ́ ara wa, ká dẹ̀ tún béèrè wípé ṣé obìnrin wọn Nnamdi Kanu ni? Because immediately tí wọ́n ti mú láti ń róríṣiríṣi àwọn èèyàn tí wọ́n ń jáde pé ó fẹ́ràn obìnrin, anything tó bá ti wà under skirt láyé, ọmọ ń wà after rẹ̀. I don't know how true was that. Now, ìjọba ti wá mú. Kí ni ntíjọba ò ṣe lé lórí? Kí ló dé tí wọ́n ń ṣàjọyọ̀? Kí ló dé tíjọba ò solve problem tó bá orílẹ̀-èdè Nàìjíríà? Then kí ló dé tí wọ́n fi tìpátìkúùkù mú wa, fẹ́ mú wa sínú orílẹ̀-èdè tí ò tẹ́ wa lọ́rùn mọ́, sínú ìgbéyàwó tó ti pin wá lẹ́mìí, sínú ìgbéyàwó tó ti sú wa, tá a fi ṣe pinnu pé àfẹ́ sí nínú orú orílẹ̀-èdè bẹ́ẹ̀ mọ́? Ó yẹ ká béèrè lọ́wọ́ ìjọba. And àwọn orílẹ̀-èdè tí wọ́n ran Nàìjíríà lọ́wọ́ láti mú Nnamdi Kanu, ṣé wọ́n ṣe ń tọ́ da? Because látayébáyé láti ń gbọ́ pé èèyàn wà ní exile. Ntọ́ bá dẹ̀ ti wà ní exile, wọn ò kí ń lépa wọn mọ́ débi pé wọ́n sọ pé wọ́n fẹ́ mú wọn. Ṣàṣà lẹni tó jẹ́ ògbóǹtarìgì ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tí ò bóyá wọ́n wá sọ wípé àwọn fo bail yẹn torí pé kò appear ní kóòtù lọ́jọ́ tó yẹ kó wá. Kí wá lè kọ́ ta kọ́ńbẹ̀? Bóò ló ṣe affect mega rally, Lagos mega rally tó.
Tó fẹ́ wáyé lọ́ọ̀tọ́bà tó àbí ní July 3rd, bó ló ṣe affect ẹ̀? Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ sí Port Harcourt, ká wo nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ lónìí, ká wo báwọn èèyàn ṣe dúró gbọ̀ngbọ̀n lẹ́yìn Nnamdi Kanu. Lẹ́yìn ẹ̀, ká wá lọ sí bóyá Kenya lápé, ṣé Nnamdi Kanu gangan ló wà pẹ̀lú arábìnrin yìí? Bóun náà ṣe mara gẹ́gẹ́ bí Nnamdi Kanu ṣe wà, tọ́mọ̀ wípé ẹni tá a fẹ́ sun jẹ́ lóhun tí ò gbọ́dọ̀ fepo para débi pé yóò tún fepo para tán lọ dó sẹ́gbẹ̀ẹ́ àrò wáì tó fi Àláò kárábìnrin yóò record fídíò tó record yìí, kí lòun gangan fẹ́ fi ṣe? Because ayé sọ̀rọ̀ tá a gbọ́ ni wípé hòtẹ́ẹ̀lì ni wọ́n ti mú pẹ̀lú arábìnrin kan, bóyá lè ní mi ò tí ì lè sọ o. Wọ́n ní àwọn security agent Nàìjíríà wọ́n ti wà lóòtẹ́ẹ̀lì. Tàárọ̀ tọ̀sán talẹ́ lọ́dẹ̀ fi ń ṣiṣẹ́ láti mú àlá ẹ̀sẹ̀, àlá tí ẹnìkan kọ́, àlá ọ̀pọ̀ èèyàn tí wọ́n jọjọ́ ọmọ ìlú kan náà, ọmọ region kan náà. Lélẹ́yìí tó hàn wípé àwọn tí wọ́n fẹ́ Biafra wọ́n pọ̀ rẹpẹtẹ. Ó ní mo fi ní. Ẹnìkan ni ọ̀yẹ́ nìkan kan. Ẹ jẹ́ á wo ohun tó ṣẹlẹ̀ ní Port Harcourt pàápàá.
Hey John, nna, e dey happen for Port Harcourt o. Come and see
Biafra, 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 Biafra. There we are, there we are. There we are. Oversea crowd wey dey come. Oh my God. Oh my God. What is happening here? What are we not saying?
See, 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 see.
Biafra, this is state of Biafra. This is state of Biafra. Ali Igweocha. Ali Igweocha, Ali Igweocha. Ali Igweocha. Oh boy.
John, no be small thing. Hey,
Oh boy, see crowd, man. That na Nigeria flag, the one bring am down. This is Biafra land. Come on, carry everything. Carry everything down. Yes.
Yes.
Yes. This is Biafra land.
Jesus is you.
Where's our side?
John, don't
Yes. Yes, Biafra will go. Biafra, here we are. Aligwacha. Come on, declare the state of Biafra. Declare the state of Biafra. Ah, see me online now, man.
So they don't remove flag o.
Ah, who's gonna
They don't remove the Nigerian flag o.
For Buhari to tamper Nnamdi Kanu, he is finished. For Buhari to tamper with Nnamdi Kanu, he is finished.
You dey see wetin dey happen for bank o.
Yeah, he's supposed. Declare this war. We are there. We are going there. Oh, yes, oh. Buhari must Obey Biafra.
Just say one one one. John dey here. Buhari must obey Biafra. Dey hear am? John, ị na-anụ, ị na-ana na egwu. John, Nigerian flag ha wedachara ya n'ala o. John, that is owo obere yo crowd. They dey sing o, Buhari must obey Biafra, obey.
Oh, but see, guys, see, man, this is something terrible.
I never seen this before.
For Buhari to tamper with Nnamdi Kanu is finished.
Lele crowd.
Oh, but see,
Kalu, Kalu, Kalu. Agwa Hausa.
Okoro Hausa.
Agwa Hausa. Chineke le. Nsogbu n'ọkwa nso. Where the from?
We are Biafrans. Biafrans to the core.
Demonstration.
The day wey dem go declare the sovereign state of Biafra, eh? Mission is on mission.
Àṣegbè má ṣègbè mọ́, àṣebàjẹ́ ẹyẹ sòtítọ́ o, ẹni dalẹ̀ abalẹ̀ lọ o. Ẹwẹ́ nìyẹn, ẹwẹ́ nìyẹn, ẹ ò ráyè lóde náà.
Ènìyàn, ènìyàn, yẹ iṣẹ́ ọwọ́ rẹ wò ènìyàn.
Àkàndá, kó tó di pé wọ́n lọ sí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lóòtẹ́ẹ̀lì, ẹ jẹ́ kí n fi àkókò yìí sọ fún ẹ̀yin ẹbí mi tí mo pè ní family Awíkonko, gẹ́gẹ́ báwọn ẹlẹgbẹ́ mi ṣe ń ṣe, tí mo lérò wípé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ẹbí tèmi tàbí tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ àti alátìlẹ́yìn tèmi náà, pé ẹ̀yin náà lè ṣe bẹ́ẹ̀. Òun ni wípé a nílò àwọn ọkọ̀ láti máa kóra wa káàkiri lọ síbi àwọn ìwọ́de wọ̀nyí. Láti máa yá ọkọ̀ kò pé wa, ta ni yóò dúró láti máa sanwó ẹ̀? Àwọn ọkọ̀ tá a máa ń kó lọ lọ́pọ̀ ìgbà, wọn ò kì í sí ní better condition. Mo wá ní gẹ́gẹ́ báwọn ẹgbẹ́ mi náà ti ń ṣe, àwọn olólùfẹ́ wọn a máa ṣe fún wọn. Ẹ̀yin tẹ́ jẹ́ family Awíkonko, mo ní kí n sọ fún yín wípé tó bá jẹ́ minibus tó lè kó èèyàn méje, mẹ́jọ, kò sí tó bá dín bẹ́ẹ̀. Àwọn ọkọ̀ bíi Sienna tó lè gbà yàn níwọ̀nba, bẹ́ẹ̀ bá lè rà fún wa, inú wa ìbádùn jọjọ. Bẹ́ẹ̀ bá lè rà fún wa, inú wa ó dùn, á láyọ̀. Pẹ̀lú ògo Ọlọ́run, níta aláfi ṣe òun náà ládẹ̀ fi ṣe. N ò fẹ́ ká ṣàròyé púpọ̀ lórí ẹ̀ ni mo fi sọ wípé ó ní mo fi pè é ní Awikonko family, we need mini buses for Yorùbá Nation peaceful movement. Ẹ̀já pé báwọn kí wọ́n má tó mú gbólóhùn ẹnu wa. Now, account number mo ti fi síbẹ̀, GTB ní 0515373753, 0515373753. Ó kọ́ tó wà ń bẹ̀, The Values Heritage. Kò jù bá ń lọ. So báwọn olólùfẹ́ tiwọn náà ṣe ń ṣe é fún wọn, inú igbó kan náà lọ́dẹ wá ń dẹ o, àpò kan náà là ń pẹran sí. Ṣùgbọ́n ẹ mọ̀ wípé Kálukú ló ní olólùfẹ́ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, kálukú ló ní ẹbí ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, ṣùgbọ́n bìkan náà là ń da àjọ sí. Ohunkóhun tẹ́ ẹ bá ṣe fún Dára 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 Talk Show, ìran Yorùbá lẹ ṣe fún. Ohunkóhun tẹ́ ẹ bá ṣe fún Tẹ́ni Ọmọ Ológo, ìran Yorùbá lẹ ṣe fún. Ohunkóhun tẹ́ ẹ bá ṣe fún Ìṣọ̀kan Ọmọ Oòduà, ìran Yorùbá lẹ ṣe fún. Ohunkóhun tẹ́ ẹ bá ṣe fún Lady K Ìfẹ́ Olúwa, ìran Yorùbá lẹ ṣe fún. Ohunkóhun tẹ́ ẹ bá ṣe fún Bàbá Lẹ́kìtì, ìran Yorùbá lẹ ṣe fún. Ohunkóhun tẹ́ ẹ bá ṣe fún àwọn akẹgbẹ́ mi tó kù, ìran Yorùbá òun náà lẹ ṣe fún. Ẹyọ kan ṣoṣo òun náà ní gbogbo wa. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àlàyé tí mo ṣe ni pé kálukú wa ló ní olólùfẹ́ lọ́tọ̀ọ̀tọ̀. Báwọn olólùfẹ́ tí wọ́n ṣe ń ṣe fún wọn nù. Ẹ rí i pé mi ò ṣe bẹ́ẹ̀ rí. Tẹ́ bá rí, ẹ rí i pé púpọ̀ nínú wọn làwọn olólùfẹ́ wọn máa ń ṣe T-shirt fún wọn, poster fún wọn, handbill fún wọn. Èmi Àkàndá ò béèrè irú ẹ̀ rí. Tẹ́ bá wò dáadáa lẹ́lẹ́ ìtọ́ jẹ́, ó dàbí ẹni wípé èmi ò wá ṣe nǹkan rẹpẹtẹ fún Yorùbá Nation tàbí ìpolongo wa. Kélé náà ò lè kó ń bẹ̀. Nkíhun tẹ́ bá láǹfààní àti gbìyànjú láti ṣe, bó bá jẹ́ T-shirt náà lè fẹ́ ṣe, bó jẹ́ flyers náà ni, bó dẹ̀ jẹ́ ti mọ́tò tá a sọ yìí, bó dẹ̀ jẹ́ ti ká mọ print CD lọ́pọ̀ yanturu ká mọ ha, kò sí eléyìí tó burú ńbẹ̀, kò sí eléyìí tí ò wúlò ńbẹ̀. Àjùwàṣe, Ọlọ́run ràn wá lọ́wọ́. Now, ẹ já lọ sí hòtẹ́ẹ̀lì ká wo ìntọ́ ṣẹlẹ̀. Ìbéèrè mi ni pé sọ ẹ̀sẹ̀ ṣẹlẹ̀ ni àbó ti wáyé tẹ́lẹ̀? Ṣé lè òní wọ́n fi mú Nnamdi Kanu? Ẹ já gbìyànjú ká wò díẹ̀.
You have work to do. Right, so set your face. What was I saying before? You know, yes.
I do.
Your face, you didn't change it.
Of course I do. I am always Gabriel.
Really?
Even when I make love to you, I feel.
You pity me. Pity. Pity.
Although you said to me I shouldn't pity you, but I do.
I said to you not to pity me. Do you not pity me?
Although I do, I pity you.
You don't. No. So why do you pity me when you make love to me? Why pity me?
Because I know you may complain afterwards of pain and associated issues, that's all.
Bruises.
And bruises, yeah.
I can keep this. I want to see back cover. Oh my bit of an oh.
You can put it over here. Understand?
Yeah.
Is it showing?
Yes.
Wow.
It's showing, but it's far away.
Is it?
Yes.
Amazing stuff. And take your bra off. Let's see.
And I can see my.
Can you? Take your bra off. Let's see.
Look like I'm looking up. Hmm? That. Let's see.
Okay.
What are you wearing underneath?
You want to see what I'm wearing?
Because it's far, far, far away. Can you see it?
Is it too far?
Yeah, too far. I know you can't see it.
But over there is showing, is it?
It's showing, but it's far away.
Because you're here.
Yes, because it's there.
You mean it's far?
Mm-hmm.
Mo èmi náà ń béèrè wípé ṣé eléyìí ṣẹ̀ṣẹ̀ wáyé ni àbó ti wáyé sẹ́yìn tipẹ́? Àkàndá, lórí ọ̀rọ̀ Nnamdi Kanu, mo wí lẹ́ẹ̀kan pé àní sọ púpọ̀ tàbí jinlẹ̀ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Òun náà ni wípé ẹjọ́ ti wà nílé ẹjọ́, ẹ jẹ́ ká máa retí ìdájọ́ òdodo fẹ́ẹ̀yàn wa. Long live Biafra, long live Nnamdi Kanu, long live Yorùbá Nation, long live Yorùbá land. Lágbára Ọlọ́run, tá a wá béèrè ni wípé ǹjẹ́ ilé ní effect lára rally tó máa wáyé lọ́jọ́ Sátidé? Ǹbà kò sí nǹkan tó jọ. Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ń tọ̀lú, ọ̀tọ̀ ń tọ́ ìwò. Òkú ọ̀pápọ̀ mọ́yàwó, òkú òrè tẹ́ ìyàwó òrè ṣọ́ọ̀ṣì ni. Pẹ̀lú ògo Ọlọ́run, live and direct á wà lọ́jọ́ ta lẹ́kọ̀ọ́ lọ́jọ́ ní ọjọ́ 3 oṣù keje ọdún tá a wà yìí. Lagos Yorùbá Nation Lagos Mega Rally ó máa wáyé pẹ̀lú ògo Ọlọ́run.
Lágbára Ọlọ́run. Àkàndá relé, ẹ mọ́ bá a dárò. Tẹ́ bá dárò yòókù dọjọ́ mi. Ẹ má gbàgbé láti like, kẹ́ follow page mi lórí Facebook, Àkàndá Ọ̀rọ̀ Awíkonko, Àkàndá Ọ̀rọ̀ Awíkonko. Ẹ subscribe sí YouTube channel mi, Àkàndá Ọ̀rọ̀ Awíkonko Live. Ẹwà Èdè Yorùbá TV. Ìkórìtà kò yé mi. Àmọ́ rí àwọn èèyàn kan tí wọ́n ń comment o. Púpọ̀ nínú àwọn èèyàn wọ̀nyí, wọn ò ní nǹkan kan ju àtakò lọ. Kò sẹ́ni tó force ẹnì kankan. Ìbéèrè ni mo béèrè bó bá ṣe ṣe. I'm not forcing anyone. Tẹ́ ẹ bá ntẹ́ ẹ bá ṣe, àwọn tó bá ní lọ́kàn láti ṣe là ń sọ fún. Tó bá jọ scam lójú tiẹ̀, kò sẹ́ni tó ránṣẹ́, kò sẹ́ni tó force ẹ, kò dẹ̀ sẹ́ni tó tọ́ ọbẹ̀ nìkankan lápò.